Rere àná ń ṣe bí.
Yes o.
Nígbà tí wọ́n lọ sin ọmọ yẹn lákọ̀ọ́kọ́, wọ́n kọ́kọ́ dáàbò bàbá Mohbad, wọ́n lóun ló pọ̀ ọmọ ẹ̀, òun ló ṣe o. Ìgbà tí gbogbo àṣírí yẹn bẹ̀rẹ̀ sí ní hàn, ayé bẹ̀rẹ̀ sí ní láàánú bàbá Mohbad.
Àbí? Lójú ara tiwọn, all stations settle.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní Wọ́n ti ayé bẹ̀rẹ̀ sí ní láàánú bàbá Mohbad, wọ́n bẹ̀rẹ̀ sí ní dáwó fún wọn. Àwọn náà wá ń gbowó yẹn, ikú wọn ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rèdí. Nítorí pé Ọlọ́run fẹ́ fi mọ̀ wọn wá, òun ló ṣe jẹ́ kí bàbá Mohbad gbowó. So owó tí bàbá Mohbad ń sẹ, ọ̀nà méjì ló ti há. Ó há sọ́dọ̀ Wùnmí, ó tún há sọ́dọ̀ gbogbo ayé. Kò wá mọbi tóun fẹ́ kù
Tàyé yẹn dẹ̀ ló máa wá burú jù.
Kò mọbi tóun fẹ́ kù sí.
Má ṣe o.
Ẹ wo bí tọ́lọ́run ti gbá àánú dìde fún wọn pé jẹ́ kí n tún test ẹ̀ wò, bóyá jẹ́ kí n fún ní test, bóyá ó máa pass. Torí ẹ̀ mo ṣe máa tí èèyàn kan bá ń sọ fún mi pé wòlíì ni bàbá Mohbad, inú máa ń bí mi.
Ẹ wo, ẹ jẹ́jẹ́ máa wo ohun tí yín kó má dàbẹ́ ní kébé yẹn ń kàn án. Àwọn gọ́mọ̀ wòlíì bo àṣà àṣà àti tẹ́ni wọ́n ní o lè ṣoògùn Oògùn àlùwọ́ àbí oògùn má lù sọmọ lára.
Wọ́n ti kó páńpẹ́ síra wọn lọ́wọ́.
Ṣé kò wá sí sáàmù má lù ni? Hábà.
Àbí àwọn èèyàn sáré fowó lọ yẹn, sáré ń ṣe ẹgbà kan sílẹ̀, ẹ sáré ń gbowó, ẹ̀ ń gbowó, ẹ̀ ń gbowó, ẹ̀ ẹ̀dẹ̀ fẹ́ ṣe ti public.
Èmi ò tẹ mi tẹ rò pé yẹ kírò ẹ̀ tiẹ̀ tọ́ sí wọn. Àmì rò pé yẹ kírò ẹ̀ tọ́ sí wọn. Ọ̀nà wọn ò nójú tì.
Ìkọ̀ọ̀kan náà ni gbogbo wọn àtìyàwó àtọkọ wọn.
Sorry o, wọn ò nójú tì. Ẹ wo, onídọ̀tí ni wọ́n. Ọlọ́run, onídọ̀tí ni wọ́n o.
Ẹ wo ìdílé tó pọ̀ Ìdílé tó ń ṣe bíi tiwọn yẹn pọ̀ Nàìjíríà, ó tẹ́ pé torí owó they can finish you.
Ẹ kán múra sí i, ẹ kán múra sí i.
Èèyàn lè finish èmi o.
Kán máa tọ́jú ọ̀la àwọn ọmọ yẹn ṣótán. Wọ́n pọ̀ Nàìjíríà, èèyàn kan á máa torí tí wọ́n á fẹ́ á máa fẹ̀ fún. Irọ́ o, kò jọ́ o. Bólíkálukú bá ṣe ṣe ọmọ ẹ̀ sí ló ṣe máa bá. Òun mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ṣé ìjà wọn ṣe é gbèsà ní Nàìjíríà ṣá? Ṣé ìjà wọn ṣe é gbèsà? Ẹ́
Àwọn náà ò ní kẹ́ gbèjà wọn, àwa làwa ò ní gbà. Tipátipá là fi bẹ́ẹ̀ ni tipátipá là fi fẹ́ràn Ṣàngó.
Àǹtí Tẹ́ni.
Àní kò sẹ́jẹ̀ tẹ́jẹ̀ activist bá wà nínú ara yín. Ṣe mọ̀ pé torí pé ẹ̀yin ọ̀rọ̀ Mohbad ni ẹlòmíì fi ń náà kàn fi ń dá ẹlòmíì ò kì í gbójú jáde tẹ́lẹ̀, ara abiyamọ ló ta ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni o, Bẹ́ẹ̀ ni òun ni o.
Ẹlòmíì dẹ̀ ní kọ́kàn sọ̀rọ̀ nípa relationship kan, advice àwọn èèyàn kan ṣe hook up ni, kì í ṣe pé bóyá ẹni tó bá ń jà fún yàn tẹ́lẹ̀ wà lẹ́ẹ̀kẹ́ sọ̀rọ̀ látòní dọ̀tọ̀ la kò ní dá yín lò tó rà sọ fún yín pé Human right àló máa jàjà ẹni sẹ́ ẹ bá ní kílò kan kò ní dá yín lò.
Bẹ́ẹ̀ ni o.
Kò sí tó kàn yín. Ó dàbí ọ̀rọ̀ àwọn tí wọ́n jẹ́ tán máa ń ṣàánú fáwọn èèyàn, tán máa ń fáwọn èèyàn. Ẹ wá ní pé kẹ́nìyẹn mọ̀fẹ́ nìyẹn lóúnjẹ, á sọ fún yín pé kí ló ṣẹlẹ̀ tí mo tẹ̀ fún wọn lóúnjẹ ni, kò ní dá yín lò because á dàbí pé orí bẹ́ẹ̀ tẹ̀ sọ látòní dọ̀la kò dé kò kàn mí. Nàìjíríà wọn àti mo sọ fún mi lẹ́ni pé kí n má dá sọ́dọ̀ àwọn ohun tí ń dá sí yín, ń dá sí lọ ni mo sì máa dá sí tí ń fi kú ni, mo máa dá sọ́dọ̀ yín lọ tí ń fi kú ni, torí èmi lẹ gbéṣẹ́ fún, kò kàn yín, ẹ̀yin náà ò ní ṣiṣẹ́ mo lémi ni mo bẹ́ẹ̀ ṣiṣẹ́ fún yín.
Ọlọ́run á bá mi lọ́rọ̀ ẹ̀mí yín, á fún yín lẹ́mìí gígùn àtàlàáfíà àti wisdom àti knowledge.
Ẹ máa káàárọ̀, Sister Níkẹ́ tí ì sùn.
Èmi kò mọ mi ò mọ tí mo lè ṣe ní tí n bá ní mi ì ṣe mo tún máa ṣe.
Ó sú mi o.
Sister Níkẹ́ tí ì sùn.
Mi ì tí ì sọ Dam TV.
Ẹ̀yin ni mo tiẹ̀ rí tí mo ní
Èyí tí Sister Tẹ́ni gbé wá lálẹ́ yìí lágbára ni.
Ah, ó nágbára o.
Sister Tẹ́ni, ẹ máa
Nǹkan tẹ́mi dẹ̀ tún rò pé bàbá yẹn ṣe tí mi ò like òun ni pé ṣe rí bọ́n ṣe tọ́ Mohbad, wọn ò tọ́ nítọ́ pé tó bá rí nǹkan tó lágbára pé
Kó fọ̀rọ̀ kó fọ̀rọ̀ síkùn bí àgbà.
No, kó get away, as in kéèyàn distance ara ẹ̀. Kò dẹ̀ sọ story ìyá ẹ̀ fún láti ilẹ̀. Tó bá jẹ́ pé ó sọ story ìyá ẹ̀ fún, á máa fi tìyẹ́ ẹ̀ ṣe example pẹ̀lú any girl tó bá meet, pé tó bá cheat on me o, o ní láti distance ara.